I love you so much, and I will do anything to win you over.
Mo rò bí mo ti sọ kíní ìfẹ́ over and over again. Ó ní mi ò lè fẹ́ ẹ.
Ṣé ti rí ajá òyìnbó rí?
Kí ló fa ajá òyìnbó kan ọ̀rọ̀ o fẹ́ travel àbí o travel? The next thing la bá gbọ́.
Àwọn ará àdúgbò ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀sọ̀ kú sọ. Because báwo ni ẹ ṣe máa gbé wèrè sínú ilé?
Ìjọba tiẹ̀ bàbá wèrè ṣe ajẹ́ tí ń wèrè ń ṣe rọ̀ wáyé. Ẹ pálẹ̀ jàre, à ń pẹ́ tó e.
Ṣé wò mọ̀ pé kò kí ń tán lára wèrè kó má kú gángan ni?
Ee, ìyàwó wèrè.
Tó bá tuntun ayé ẹ wá, má ever pé Túndé ní wèrè mọ́.
O notice pé wọn náà ṣe máa gbó.
Ọ̀ṣun rántí pé máa yẹn ló gba èsì lè ṣe yìí.
Like adé orí ẹ̀ ń sìn ò bá like jẹ́ wèrè.
Túndé tèmi mọ̀ kò kí mu sìgá débi tó máa mu gbó, kó mú mu kú mu débi yìí ká bá sọ pé yẹn ló yí lórí.
Ìrònú ò lè solve problem tó wà nílẹ̀ yìí.
At all.
Àdúrà la ní.
Ṣé o fọ́ lójú ni àbò rọ lẹ́sẹ̀? Ṣèbí wèrè lásán ni. Kò dẹ̀ tí wọ́n ṣe pé wèrè tó gbó gan báyìí ṣe wèrè 3 3 days.